Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbé wọn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbé wọn akérègbè. Akérègbè kọ́ lè tóbi ní àmọ́ kó ló wọn agogo lẹ́nu náà. Kékeré báyìí láti máa ń kiri, wọn ní kò ṣe fi bọ́jú o. Kékeré báyìí sì làbẹ́rẹ́ kiri, wọn ní kò ń ṣe mímí fàdíyẹ. Ẹ̀gbọ́n, níbo ló ń pè bí? Ìkànnì Aliyamoye TV, àwọn rédíò, the voice of the voiceless. Ìní ọjọ́ 21, ìyẹn ní oṣù keje ọdún 2023, ọjọ́ Jímọ̀ tún lọ́jọ́ èní o. Ọjọ́ ńlá ni, a máa dẹni ńlá o, a sì máa dẹni yìí láwùjọ. Ẹ wò ó, àwa dúpẹ́ lọ́wọ́ bá láàárọ̀ tòní nítorí pé bàbá yẹn àwọn aláǹfààní láti pa àsókè tó láàárọ̀ tòní. Kò ṣe mímọ̀ ṣe wa o, àánú lárúgbà yẹn lọ́wọ́ lọ́wọ́ bá ẹrú bá dúpẹ́ oore àápadà rẹ mìíràn gbà ní, nítorí pé ọ̀pọ̀ òdòdó ti wà tílẹ̀ ti fà mú, ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ. Ẹ wò, wíwọ̀ láyé tí wọ́n láàárọ̀ tòní, àná lárúgbà yẹn lọ́wọ́ lọ́wọ́ bá o. Ẹrú bá dúpẹ́ oore ààrẹ mìíràn gbà ọ̀tún rẹ ọlọ́mọdé káàdì gbàdégbé wáyé láàárọ̀ tòní. Wálé Kádàrá àti Ibrahim Ọláyẹmọye àjọ ń ṣàjọwà náà ní láàárọ̀ tòní, ìyẹn ní agodo ṣẹ̀wárí láàárọ̀ tòní. As usual ni ó máa dùn yín, ó tún wà ní láàárọ̀ tòní. Orúkọ báyìí ní ìjánu ọmọ ṣòwòlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Ẹ̀já ọ̀tá ní gbogbo Nàìjíríà ká sọ kọ́kọ́ kó nínú ikọ̀ wọ́n Rangers International. Àwọn oníṣẹ́ bí ikọ̀ Rangers International, akáwọ́lù kan wà nínú ẹ̀, Uche John. Uche John ó ti sọ̀rọ̀ jáde oníṣẹ́ lákòótọ́ wà yìí, òun máa fi ní ikọ̀ Rangers International, òun máa fi sílẹ̀ lẹ́yìn ọdún 4 eléyìí tó òun ti lò nínú ikọ̀ Rangers International. Àwọn abirè rẹ̀ pé ṣé kì í ṣe pé nítorí pé ikọ̀ Rangers International wọn jẹ́ yín ní owó? Ó ní kò ń ṣe bẹ́ẹ̀ o. Ó ní nǹkan tó ń kọ̀wé ní pé òun nílò láti lọ síbòmíràn kóun lọ experience nǹkan mìíràn. Ó ní new challenge òun lòun wá tó fẹ́ kó ní ikọ̀ báwọn Rangers International. Ọ̀yọ́ lásìbẹ̀ pàápàá ó di inú ìdíje NPFL. Inú ìdíje NPFL lánàá, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ IMC mọ́ o. Wọ́n ti kéde àwọn alákòóso mìíràn èyí tó máa ṣe kíni tí wọ́n máa dé ìdíje NPFL tó máa gbé lárugẹ. Ṣẹ̀wádìí, wọ́n ti kéde Gbẹ̀ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ gẹ́gẹ́ bí alága àgbà fún àjọ NPFL, Nigeria Premier League. Wọ́n ní òun ní alága àgbà fún àjọ eléyìí tó yẹ pé líìgì Nàìjíríà yóò máa ṣe dáadáa. Àjọ NFF lọ́kẹ̀dẹ̀ lẹ́yà tàná wípé Gbẹ̀ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ òun ní máa tẹ́kọ̀ tòdí. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ IMC mọ́, ìyẹn Interim Management Committee eléyìí tí wọ́n lò ní sáà tó kọjá. Wọ́n ṣe Gbẹ̀ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ló máa kó wọn tó kọ ẹ̀, wọ́n máa kó wọn sòdí gẹ́gẹ́ bí alága ìyẹn fún Nigeria Premier League tí ó máa bẹ̀rẹ̀ ìyẹn ní bí oṣù 2 lè tó ń bọ̀ sẹ́yìn. Wọ́n ní ṣe wá rí, wọ́n kéde àwọn tí wọ́n máa láǹfààní láti máa ṣe dáadáa tó máa tẹ̀síwájú, tí wọ́n máa wọn àti ọ̀nà Gbẹ̀ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ tí wọ́n tó máa ṣe dáadáa láti máa kó líìgì Nàìjíríà tó máa kó wọn sòdí. Wọ́n ní ṣe rí, wọ́n kéde Davis Ohunmi, Barrister Danlami Ibrahim gẹ́gẹ́ bí chief operating officer àti secretary ìyẹn fún Nigerian Premier League. Wọ́n sì kéde àwọn ẹlòmíràn ẹ̀fẹ̀, ìyẹn alága ìyẹn fún àjọ tó mójútó rẹ̀ bọ́ọ̀lù nípìnlẹ̀ Bayelsa, ìyẹn Barrister Pobeni Ogun, wọ́n kéde òun náà. Ṣẹ́wárí máa lè gbàgbé fún ikọ̀ Super Eagles nígbà kan rí, Daniel Debo Amokachi, wọ́n kéde òun náà. Ṣẹ́rí ẹni tó jẹ́ pé òun náà wà lára NPFL Club Owners Association, ìyẹn alága wọn, Dr. Oke Palukwe, Dr. Ope Palukwe, wọ́n kéde òun náà. Ẹni tó ikọ̀ Doma United, wọ́n kéde òun náà, ìyẹn Sulaiman Umar, wọ́n kéde òun náà. Ṣẹ̀wárí Wọ́n kéde tó jẹ́ pé òun náà tó gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles nígbà kan rí, Dominic Lọ́fà. Wọ́n jọ kéde wọn ní ìpè wọn máa ṣe kòsó, máa ṣe alákòóso Nigeria Premier League. Láti bẹ̀ pápápá, ẹni tó ń ṣe olùrànlọ́wọ́ ìyẹn fún Nigeria League ní sáà tó kọjá, GTI, wọ́n máa ṣe kéde. Wọ́n ní ṣẹ́rí ₦100 million eléyìí tí ń tó gba líìgì Nàìjíríà tó gbà ní sáà tó kọjá. Wọ́n ní ṣẹ́rí owó yẹn, àwọn fẹ́ kó tún gbọ́ngàn sí i, àwọn fẹ́ kó yẹn tún pọ̀ sí dáadáa sí i. Wọ́n ní ṣẹ́rí ní sáà tó ń bọ̀, ẹni bá gba ife ẹ̀yẹ Nàìjíríà League, ìyẹn líìgì Nàìjíríà, wọ́n lówó tó ń lé ní ₦150 million òun ló máa láǹfààní láti máa gbà. Àná lọ́fẹ̀rọ̀ ìlédè látẹnu head of media and publicity èyàn fún àjọ GTIA, òun tó jẹ́ pé Andrew Ekejuegba, òun ló kéde lára àṣàná. Ó ní ₦150 million òun náà gba líìgì Nàìjíríà ní sáà tó ń bọ̀, òun ló máa gbà. Òun ní kò ń ṣe ₦100 million mọ́. Ó ní kódà àwọn ti fi owó lé. Láti bẹ̀ lánàá, ikọ̀ Super Falcons Nàìjíríà láàárọ̀ tòní, dédé aago 3:30 ọdọ̀ àárọ̀ tòní, òun ní ikọ̀ Super Falcons ni wọ́n kojú ikọ̀ orílẹ̀-èdè Canada lóbìnrin nínú díje fi àgbáyé ló ń jẹ́ lọ́wọ́ lórílẹ̀ Australia àti New Zealand láàárọ̀ tòní. Àmì ayò òdòdó lọ́lọ́mọ láti máa gbá sí wọn lára ni. Kódà orí ló kó ikọ̀ Super Falcons, orí ló kó wọn yọ. Tẹ bá ń gbọ́ orí kó mi yọ, orí kó mi yọ ní ikọ̀ Super Falcons ń jẹ́. Níbo jẹ́ pé èyí máa dúpẹ́ lọ́wọ́ aṣọ́lé fún ikọ̀ Super Falcons, Nnadozie Chiamaka, òun ló láǹfààní láti mí gólù rẹ̀ gbà sí ẹ nígbà tó dédé Ghana tí wọ́n rí gólù rẹ̀ gbà sí ẹ lẹ́yìn ìgbà tí Francis Odega ètò ohun ti ṣe kíni tó ti ṣe kàlá nínú box Nàìjíríà. Chiamaka Nnadozie òun ló mú penalty yẹn o. Ètò ẹgbẹ́ agbáwájú fún ikọ̀ bọ́ọ̀lù orílẹ̀-èdè Canada, Christian Sinclair, òun ló gbá penalty yẹn. Àmọ́ lẹ́yìn rẹ̀, Chiamaka Nnadozie ó mú gólù ń gbà sí ẹnìyẹn o. Ṣẹwárí ó wúlé pété kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kó láǹbà láti máa tẹnubodò. Òun ní Deborah Abiodun ló gba red card, ìyẹn káàdì pupa. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, góò kò sí góò tó wọlé o. Àmì ayò òdòdó ní ikọ̀ Super Falcons àti ikọ̀ orílẹ̀-èdè Canada ni wọ́n gbọ́ lánàá láàárọ̀ tòní nínú ìdíje FIFA World Cup, ìdíje ife àgbáyé ìyẹn tàwọn obìnrin. Láti bẹ̀ pàápàá, ó dín ní gọ́bọ̀lù Juventus lórílẹ̀-èdè Ìtàló, èké òkè kún bá lábàá máa balẹ̀ sí òkè kún nínú ikọ̀ Juventus. Ọ̀tún mélòó ti ṣetán láti darapọ̀ mọ́ ikọ̀ Fiorentina ní lórílẹ̀ Ìtàló náà ní Italian Serie A. Wọ́n ní sẹ́rí àdéhùn aláyálò ní ìyẹn Ọ̀tún mélòó ni ó fi darapọ̀ mọ́ ikọ̀ Fiorentina. Ìbẹ́ ìmọ̀ Ọ̀tún mélòó yẹn tó yẹ pé àdéhùn aláyálò ló lóun ní kọ́kọ́ lọ Liverpool ní sáà tó kọjá, àwọn kò láǹfààní láti bá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan o látàrí ìfarapa eléyìí tó ń bá Ọ̀tún mélòó tó ń bá tó ń dà á láàmú. Ó ti padà sínú ikọ̀ bọ́ọ̀lù Juventus, àmọ́ ikọ̀ Juve wọ́n ní àwọn tí wọ́n ní olùkọ́ni wọn Massimiliano Allegri, wọ́n ní kò sínú ìpinnu olùkọ́ni yìí. Wọ́n ní ṣẹ̀wárí àwọn fẹ́ ní kó máa lọ sínú ìdíje ẹ̀, kó máa lọ ní àdéhùn aláyẹ̀lò inú ikọ̀ bọ́ọ̀lù Fiorentina. Wọ́n ní Fiorentina yẹn wọ́n máa gbé wọlé o pẹ̀lú owó tó lé ní €3 to 4 million ni wọ́n fi gbé wọlé ní àdéhùn aláyẹ̀lò. Wọ́n ní àmọ́ dandandandan ni o, àfi kí ikọ̀ wọ́n ní ó ń bẹ nínú àdéhùn láàrin ikọ̀ Fiorentina àti ikọ̀ Juventus pé €20 million ní wọ́n máa rà á tó bá ti ń di òpin sáà. Wọ́n ní àmọ́ kò sí dandan bẹ́ẹ̀ o, kò sí pé mandate ní àfikọ́ ra. Ó dín ní ikọ̀ Atalanta, olùkọ́ni fún ikọ̀ Atalanta, olùkọ́ni Gasperini, ó máa sọ̀rọ̀ kan lánàá lórí Rasmus Højlund. Ó ní ṣe Rasmus Højlund yẹn, ó ní òun mọ̀ bóyá yóò dúró sínú ikọ̀ Atalanta àbí kò ní dúró. Ó ní òun mọ̀ bóyá yóò dúró. Ó ní nítorí pé Rasmus Højlund yẹn, ikọ̀ Atalanta, owó tí ó wù ú kọ́ ta Rasmus Højlund, ó ní 80, 90 tàbí €100 million lọ́wọ́n fẹ́ ta Rasmus Højlund. Ẹ bá ti mọ̀ pé ikọ̀ bọ́ọ̀lù Manchester United wọ́n wà lórí ọmọ ìpẹ́, wọn fẹ́ gbé ọmọ yìí wọlé, àmọ́ ikọ̀ Man U wọn ti láwọn máa kó owó tó máa tẹ ikọ̀ Atalanta, wọn ti kó owó tó máa tẹ wọn lọ́rùn, wọn ti kó fún wọn. Àmọ́ olùkọ́ni Gasperini ó lóun ò mọ̀ bóyá Rasmus Højlund yẹn bá yóò dúró sínú ikọ̀ Atalanta ìyẹn ní sáà tí ó ń bọ̀, àbí yóò sì máa ṣe kíni, àbí yóò kó nukọ̀ Atalanta. Ó ní àmọ́ Rasmus Højlund yẹn, ó ní nígboro àgbáńlá ayé lórílẹ̀ ní Europe ni ó ní one of the best striker ni, ó ní the best striker gan, ó ní emerging talent ni, ó ní ògo ọjọ́ iwájú, ó ní Rasmus Højlund ní ìkọ́sẹ̀jẹ́ nìyí. Láti bẹ̀ pápápá, ó dín ní kọ́bọ́ọ̀lù AS Roma, olùkọ́ni Jose Mourinho, wọ́n náà òun kò gbé ní agbára ní gbogbo fún ikọ̀ Bayern Munich, Renato Sanches, wọ́n náà òun kò gbé wọlé ní wọ́n sínú ikọ̀ bọ́ọ̀lù AS Roma láti ní ikọ̀ bọ́ọ̀lù PSG, látàrí pé ikọ̀ AS Roma wọ́n láǹfààní láti gbé Marcel Sabitzer wọn lára láti gbé wọlé. Wọ́n ní Renato Sanches òun ló wà lójú olùkọ́ni Mourinho lákòókò wáyé inú ikọ̀ Inter Milan. Wọ́n ní David De Gea lánàá, ó ní Inter Milan mi ní darapọ̀ mọ́ yín. Wọ́n ní kódà ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, €5 million òun lọ́gbọ́lé David De Gea lọ́wọ́. Àpò David De Gea lákòókò Wà yìí, ó ti kó onúkọ Manchester United. Ikọ̀ Inter fúnra wọn gan ní aṣọ́lé, látàrí pé Andre Onana ó ti darapọ̀ mọ́ ikọ̀ Manchester United pẹ̀lú owó tó lé ní €57 million ló fi darapọ̀ mọ́ ikọ̀ Manchester United. Àmọ́ David De Gea, ó ní owó ní darapọ̀ mọ́ ikọ̀ Inter Milan. Ikọ̀ Inter kedere wọn ní aṣọ́lé kọ̀ọ̀kan lákòóta wà yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, ó dórílẹ̀-èdè Faransé lẹ́ẹ̀kan sí inú kẹ́kọ̀ọ́ PSG. Wọ́n bí Neymar da Silva nínú wọ́n bí bèrè láyà tẹ̀nà. Wọ́n ní sọ́ọ́sì máa wà nínú kẹ́kọ̀ọ́ PSG. Ó ní ẹ wò ó, ní sáà tó ń bọ̀, ó ní bóun ṣe ń rí yìí o, inú ikọ̀ PSG lòun sì máa wà ní sáà tó ń bọ̀. Ó náà sì níwí àdéhùn pẹ̀lú ikọ̀ PSG náà. Ó ní òun àti bá òun sọ̀rọ̀ kan bóyá òun á kó nu ikọ̀ PSG àbóhun ò ní kúrò bẹ́ẹ̀. Ó ní òun nífẹ̀ẹ́ sí ikọ̀ PSG dáadáa ni. Ó ní ní sáà tó ń bọ̀, inú ikọ̀ PSG lẹ́sìn máa láǹfààní láti máa rí òun. Ó ní ẹ lólùfẹ́, ẹ̀fẹ́ wọn àbí ẹ̀fẹ́ wọn, inú ikọ̀ PSG ní sáà tó ń bọ̀, òun sì máa wà ní ikọ̀ PSG. Láti bẹ̀ pàápàá, ó dínú ikọ̀ Bayern Munich. Ikọ̀ Bayern ṣe rí agbáwọ̀ wájú fún ikọ̀ Bayern Munich, Sadio Mane. Tẹ́lá àkóso wàyí, Sadio Mane ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ Al-Nassr. Ikọ̀ Al-Nassr, Ronaldo ẹ̀, Sadio Mane ṣetán láti darapọ̀ mọ́ Ronaldo lórí Saudi Arabia. Wọ́n ní ṣe rí, ó ti gbà sí wọn lákòóso ikọ̀ Al-Nassr, ó ti gbà sí wọn lẹ́nu láti lọ tó lórí Saudi Arabia, ìyẹn Sadio Mane. Wọ́n ní ṣe wá rí, ó kù sọ́wọ́ ikọ̀ Al-Nassr àti ikọ̀ Bayern Munich tí wọ́n tó sọ̀rọ̀ papọ̀ pé iye báyìí la fẹ́ ta Sadio Mane o, àbí iye báyìí kan la fẹ́ tà. Wọ́n ní àmọ́ Sadio Mane, òun àti wọn lákòóso nínú ikọ̀ Al-Nassr, wọ́n ti gbà sí wọn lẹ́nu pé ó wá darapọ̀ mọ́ Ronaldo lórí Saudi Arabia. Ṣe tí wọ́n gbà pé Sadio Mane ó darapọ̀ mọ́ ikọ̀ wọ́n lọ Bayern Munich láti ní ikọ̀ Liverpool pẹ̀lú owó tó lé ní £35 million ní, ó sì láǹfààní láti ní góòlù méje sáwọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 25, 25 appearances. Àmọ́ kò ṣe dáadáa fún ikọ̀ Bayern Munich. Láàkótá wàyí, ikọ̀ Al-Nassr wọ́n ti ṣetán láti gbé Sadio Mane, láti gbé wọlé wá sínú ikọ̀ wọn inú ikọ̀ Inter Miami. Lẹ́yìn òrẹ́yìn, tágbára àbárí wọ̀ sí yóò padà wọlé ní o. Jordi Alba ó ti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Inter Miami pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀ẹ́ dé ni. Ó ti wá túmọ̀ sí pé òun àti Lionel Messi àti Sergio Busquets wọ́n ti máa kọ́ rìn lọ ní inú ikọ̀ bọ́ọ̀lù Inter Miami. Láti ibẹ̀ pápápá, ó ní orílẹ̀-èdè Spain, inú ikọ̀ Real Madrid. Inú ikọ̀ Madrid lánàá, wọ́n bí olùkọ́ni Carlo Ancelotti, àbáwọ̀ pàtẹ́sì ní gbòòrò ayé. Wọ́n bílẹ̀ lórí Kylian Mbappe wípé Kylian Mbappe ṣe fẹ́ gbé wọlé ni. Ó ní ẹ gbàgbé ẹ, ẹ bá mi sọ ọ̀rọ̀ agbábọ́ọ̀lù tó yẹ pé kò sínú ikọ̀ Madrid. Ó ní bá pọ̀ wọn ní ikọ̀ Madrid lẹ́fẹ̀ẹ́ bá mi sọ ni, òun ó dá yín lóhùn. Ó ní ọmọ Kylian Mbappe yẹn, inú ikọ̀ PSG ló wà. Ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ nìyẹn. Ó ní tẹ bá bí mílíọ̀nù lórí Jude Bellingham àbí Arda Güler àti àbí Fran Garcia tàbí Ibrahim Diaz, ó ní òun bá yín sọ̀rọ̀ lórí wọn ni. Báyọ̀ Federal gborí wọlé, federal government, Báyọ̀ Federal ó borí wọlé. Ṣáyé olùkọ́ni Carlo Ancelotti, ó ńlá kó tó ń wà ní onínú òun dùn pẹ̀lú àwọn tó wà ní ìkọ́ bọ́ọ̀lù Madrid o. Ó ní ikọ̀ Madrid, bí wọ́n ṣe wà ní ikọ̀ Madrid yẹn, ó ní ó dùn mọ́ wọn nú. Wọ́n bí lórí Arda Güler, oníṣẹ́ Arda Güler yẹn, ó ní ọmọ yìí ṣá pọ́pọ́, ó ń ṣá pọ́pọ́ dáadáa ní inú ikọ̀ Madrid. Ó ní kódà ọ̀bọ ọmọ tó ń wò ní sáà tó ń bọ̀, ó ní gbogbo wọn olólùfẹ́ ikọ̀ Madrid alámàdì ní gbogbo ayé, ó ní ẹgbẹ́ ẹ̀jẹ̀ mọ̀kótó ìyẹn Arda Güler, ẹ gbọ́dọ̀ dáadáa ní sáà tó ń bọ̀, nítorí pé ọmọ yẹn ó mọ bọ́ọ̀lù ó gba gidi gan ni. Olùkọ́ni Carlo Ancelotti ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Inú ikọ̀ PSG, ikọ̀ PSG, wọ́n ní tí wọ́n rọ Kylian Mbappe yẹn, afẹ́fẹ́ contract tuntun, ìwé àdéhùn tuntun sí yẹn wájú, owó tó ń lé ní €1 billion. Ẹgbà mí, ẹgbà mí, ẹ̀rà ń kalẹ̀. Wọ́n ní bí €1 billion lọ́wọ́ ẹgbẹ́ Kylian Mbappe wọ́n fẹ́ gbèrè lọ́wọ́ wípé àdéhùn ọlọ́dún 10, àdéhùn ọdún 10 ní kò tọwọ́ bọ̀. Kí ló dé? Ẹgbẹ́ ṣe Kylian Mbappe léṣe ni. Àmọ́ àti bàbá Kylian Mbappe yá tó bá wà déhùn yẹn àbí kò ní tó bá wà déhùn yẹn, ó bá jẹ́ bá ṣe wà sí àmọ́ àgbẹ̀yìn débẹ̀. Ó dorí òdòrí Saudi Arabia ni o. Àṣàlàwọ̀ lẹ́kọ̀ọ́ fẹ́ tẹ́ kó wà jẹ proper lánàá. Ìyá jẹ Cristiano Ronaldo àti ikọ̀ Al-Nassr, ó jẹ wọ́n lánàá. Ìbò ń lẹ́nu ni. Ó sọ ní àárín ọ̀sẹ̀ yìí, ó ní ṣẹ́rí, ó lè Saudi Arabia, ìyẹn líìgì wọn yẹn ni. Ó ní wọ́n gba ife ẹ̀yẹ, wọ́n gba iye mọ́ èyí orílẹ̀-èdè Turkey àti orílẹ̀-èdè ó làwọn gbà mọ́ wọn lọ́wọ́ lánàá. Ikọ̀ Benfica wọ́n fi àjẹ ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr. Kódà Ronaldo kò láǹfààní àti màmí góò sáwọn rárá. Ikọ̀ Al-Nassr wọ́n jìyà lọ́wọ́ ikọ̀ Benfica, àmì ayò 4-1 ni. Kódà Angel Di Maria mi góò sáwọn lánàá, ìyẹn fún ikọ̀ kọ́lọ́ Benfica. Àmọ́ Angel Di Maria ó sìn kọ̀ọ̀kan fún Ronaldo lánàá. Kódà Gègé gidi gan ni ó gé Ronaldo àgébalẹ̀ gidi gan ni. Lẹ́yìn rẹ̀ Ronaldo ṣèkà ni o, ìyẹn fún Angel Di Maria. Àmọ́ lẹ́yìn rẹ̀ yìí Ronaldo wọ́n jẹ́ ẹlànà ọlọ́rọ̀ Benfica inú fẹsẹ̀ wọn ṣe ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ìyẹn pre-season tournament. Òye láti bàbá pa ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì ni ó, ilẹ̀ Gẹ̀ẹ́sì inú ikọ̀ Everton, Arnaut Danjuma agbọ́wájú fún ikọ̀ bọ́ọ̀lù Tottenham Hotspur tó yẹ pé àdéhùn aláyàlò ló láti ní ikọ̀ bọ́ọ̀lù Villarreal. Wọ́n ní sẹ́rí ikọ̀ Everton, wọ́n ní lẹ́ni èdè ní yóò máa ṣe ètò àyẹ̀wò lera mẹ́díkà ìyẹn pẹ̀lú ikọ̀ Everton, yóò sì darapọ̀ mọ́ ikọ̀ Everton pẹ̀lú àdéhùn ìyẹn gbé tán ni. Ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù ikọ̀ Tottenham Hotspur pẹ̀lú àdéhùn aláyàlò. Àmọ́ ikọ̀ bọ́ọ̀lù Everton wọ́n ti bá ikọ̀ bọ́ọ̀lù Villarreal sọ̀rọ̀ pé àdéhùn aláyàlò làwọn fẹ́ gbé Arnaut Danjuma ó wọ́n rẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Everton ni ó. Wọ́n ní olùkọ́ni Sean Dyche ọ̀nà nífẹ̀ẹ́ sí gidi gan ni. Àdéhùn aláyàlò ní òpin sáà tó ń bọ̀ ni wọ́n fi gbé Sean Dyche, wọ́n fi gbé wọlé. Láàárọ̀ tòní ìfẹsẹ̀wọnsẹ̀ láǹfààní láti máa wáyé nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Nàìjíríà àti Canada àmẹ́ òdodo lọ́lọ́mọ̀lá máa gbàṣẹ wọn lára. Philippines àti orílẹ̀ Switzerland, Switzerland nà Philippines, wọ́n nà pẹ̀lú àmì 2-0 ní. Lákòótá wà yìí, orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè Croatia wọ́n kojú àwọn Costa Rica, wọ́n kojú àwọn lọ́wọ́lọ́wọ́ lákòótá wà yìí. Àmọ́ orílẹ̀-èdè Spain wọ́n fìyà jẹ Costa Rica, wọ́n fìyà jẹ wọn lọ́wọ́ lákòótá wà yìí. 3-0 ní Costa Rica ni wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ orílẹ̀-èdè Spain. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pàápàá, mo tún wà lórílẹ̀ Gẹ̀ẹ́sì, mo lábàá tí máa wà inú ikọ̀ Man U. Ikọ̀ Man U wọ́n ti kéde balógun mìíràn o, ìyẹn fún ikọ̀ Man U, ìyẹn Bruno Fernandes. Bruno Fernandes òun ni balógun fún ikọ̀ Man U lákòókò táwa yìí lẹ́yìn ìgbà tí olùkọ́ni Erik ten Hag àparí Holland tó ṣe kíni tó gba okùn balógun lọ́wọ́ Harry Maguire, Captain Fantastic, ex Captain Fantastic. Ó ti wá lákòókò táwa yìí, Bruno Fernandes òun ni Captain Fantastic fún ikọ̀ Man U. Bruno Fernandes gbórí wọlé láti ní ikọ̀ Sporting Lisbon ní 2020 ló gbórí wọlé pẹ̀lú owó tó ń lé ní £67.7 million ló fi gbórí wọlé. Láti ìgbà yẹn bí ọdún 3, ó sì láǹfààní láti máa mi góòtò yẹ pé 64, 64 goal ó ti fi fún ọ̀rọ̀ Manchester United, ó sì ṣe ìrànwọ́ 54, ìyẹn 54 goals, 54 assists ló ṣe fún ìyẹn ikọ̀ Man U. Èyí ní ìfẹsẹ̀ wọn yẹ pé 185 games ìyẹn fún ikọ̀ Man U láago táwa yìí. Bruno Fernandes òun ní balógun fún ikọ̀ Man U láago táwa yìí. Èyí ní ikọ̀ Man U, ẹ̀rọ ló fẹ́ Man U, ẹ máa jó, ẹ máa yọ̀ o. Ọ̀rọ̀ yìí ti gbọ́, Andre Onana ti gbórí wọlé o wá sínú ikọ̀ Man U. Ẹ̀yẹ́ ló fẹ́ Man U, ẹ máa jó, ẹ máa yọ̀. Andre Onana, ikọ̀ Man U lánàá wọ́n ti kéde Andre Onana epo ti darapọ̀ mọ́ ikọ̀ Man U láti inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, yóò sì máa láǹfààní láti máa wọ aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹrìnlélógún, 24 jersey, number 24 jersey ní Andre Onana máa wọ̀ inú ikọ̀ bọ́ọ̀lù Man U. Àdéhùn ọlọ́dún 5 ló tó bọ̀ pẹ̀lú ikọ̀ Man U láti inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Ẹ̀yin olólùfẹ́ Man U, ẹ̀ máa jó, ẹ̀ máa yọ̀. Ẹ ti ní aṣọ tó yẹ pé yìí máa kábọ̀ láti ọwọ́ ẹ̀yìn, ball playing goalkeeper rẹ̀ gbé wọlé. Andre Onana, ọmọ orílẹ̀-èdè Cameroon yẹn, ó ti gbórí wọlé wá sínú ikọ̀ Man U. Láti bẹ̀ inú ó di inú ikọ̀ Wolverhampton Wanderers. Matt Doherty ó ti padà sínú ikọ̀ Wolverhampton Wanderers láti ládìwọn àdéhùn ọ̀fẹ́ ni láti inú ikọ̀ Atletico Madrid. Ó darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur ọlọ́dún 3 sẹ́yìn, àmọ́ kò láǹfààní máa ṣe dára fún ikọ̀ Tottenham Hotspur. Láti inú ikọ̀ Tottenham ó gbórí wọlé lọ sínú ikọ̀ Atletico Madrid, àmọ́ lẹ́yìn rẹ̀ wọ́n filẹ̀ ní àdéhùn ọlọ́fẹ̀dé ni. Lẹ́yìn tó ti lọ ọdún 10 nínú ikọ̀ Wolverhampton Wanderers, ó tún padà wá sínú ikọ̀ Wolverhampton Wanderers pẹ̀lú àdéhùn ìyẹn ọlọ́fẹ̀dé ló fi darapọ̀ mọ́ ikọ̀ gbọ́dọ̀ Wolverhampton Wanderers. Àdéhùn ọdún 3, ọmọ ọdún 29, 31 years of age, òun ni Matt Doherty ó ti gbórí wọlé ní wá sínú ikọ̀ gbọ́dọ̀ Wolverhampton Wanderers. Ó dínú ikọ̀ Chelsea. Ẹ̀yìn Chelsea, wọ́n ní jẹ́ lákòóso wà yìí, ikọ̀ Tottenham Hotspur wọ́n ní jẹ́ Conor Gallagher. Wọ́n ní ikọ̀ Tottenham fẹ́ gbé Conor Gallagher o, wọ́n fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní òun àti Douglas Luiz òun ni wọ́n wò lójú lójú pé ikọ̀ náà méjèèjì náà máa ṣe pàṣípàrọ̀ fún láti jẹ́ pé tí Pierre Emile Højbjerg tó bá kó ní ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní sẹ́rí Conor Gallagher, wọ́n ní olùkọ́ni wọn Ange Postecoglou ọ̀nà nífẹ̀ẹ́ sí Gallagher dáadáa, bó ṣe máa ń sáré kiri lórí pápá, wọ́n ló nífẹ̀ẹ́ sí yẹn Conor Gallagher o. Wọ́n ní àti Douglas Luiz ó nífẹ̀ẹ́ sí.
Wọ́n ní ṣe agbánigbò fún ikọ̀ Celta Vigo yẹn, ìyẹn Gabriel Veiga, wọ́n ló nífẹ̀ẹ́ sí òun náà. Àti ọmọ ikọ̀ Chelsea ó fi Conor Gallagher àbí wọ́n ní fi Conor Gallagher lẹ̀, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Chelsea, ọ̀dọ́mọdé léjì léjì tó wà nínú ikọ̀ Chelsea tó ẹ pọ̀ ṣe dáadáa àjẹta nígbà tí ikọ̀ Chelsea náà ikọ̀ bọ́ọ̀lù West Ham ìyẹn pẹ̀lú àmì ayò ìyẹn 5-0. Ìyẹn Ann Martin. Wọ́n ní ṣe rí ikọ̀ bọ́ọ̀lù Nottingham Forest, wọ́n fẹ́ kó wa àti ikọ̀ West Ham United àti ikọ̀ Burnley, wọ́n fẹ́ kó wá fún ọmọkùnrin yìí pé kó máa gbódùbọ̀ wá sínú ikọ̀ wọn látàrí pé iṣẹ́ tọmọdé iṣẹ́ tọkọmọ yìí ṣe iṣẹ́ gidi gan ló ń ṣe ní ọmọ ọdún 21, 21 years of age. Àmọ́ ìyẹn Martin fúnra ẹ̀ ti sọ̀rọ̀, ó ní ikọ̀ Chelsea lòún fẹ́ dúró sí, ó náà wọn lọ sínú ikọ̀ kankan. Ẹ wá sì gbàgbé pé ní sáà tó lọ, ìyẹn Martin yẹn, ọmọ ọdún 21, ó ṣe dáadáa fún ikọ̀ lọ Burnley tó jẹ́ pé olùkọ́ni Vincent Kompany ló ń kó wọn sòdí. Ó ṣe dáadáa fún ikọ̀ lọ Burnley náà, ó sì ní ìfẹsẹ̀, ó sì ṣe appearance ẹ̀, ó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tó lé ní 39, 39 appearance ìyẹn fún ikọ̀ lọ Burnley. Ó sì ní góò 4 sáwọn fún ikọ̀ Burnley. Kódà ó wà nínú àwọn tó ṣe dáadáa jùlọ nínú ìdíje Championship Player of the Year, ìyẹn Martin ó wà lára wọn. Àmọ́ ó ti sọ̀rọ̀ bóde o, ó náwó ní kónú kọ Chelsea, ó nínú kọ Chelsea lòun sì máa wà ní sáà tó ń bọ̀. Ó náwó òun kó máa bá olùkọ́ni máa yẹ bòjò sínú, kó ń wà nínú kọ́ máa fi bòjò sínú. Ìyẹn Martin òun ló sọ̀rọ̀ bóde. Ẹ̀yàn tèmi, àtúpàdé lọ́la lágbọ́ Ọlọ́run lórí ètò yìí tó wà ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Orúkọ tèmi ní padà ṣówọlé mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, kápàdé lónìí àwa akọ́lá Jímọ̀ ní ẹ̀mí ó sọ̀pẹ̀ ó dàbọ̀.